Adeleke yọ ìyálọ́jà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yan ẹlòmí-ín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, ti kéde Olóyè Oyèbọ̀dé Adẹ̀rọ̀nkẹ́ Mary gẹ́gẹ́ bí ìyálọ́jà tuntun tí yóò rọ́pò Alhaja Hawawu Asindemade tó wà lórí oyè náà. Ṣùgbọ́n Alhaja Asindemade ti ní àwàdà lásán ni ìkéde náà, nítorí kò sí ìjọba tó ní àṣẹ tàbí agbára láti yọ ìyálọ́jà kankan láì tí ì sọ ti ìyálọ́jà general. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà, Mallam Ọláwálé Rasheed, fi síta láìpẹ́ yìí ló ti sọ pé gómìnà ti kíyèsí gbogbo ipa takuntakun tí Olóyè Oyèbọ̀dé ń kó láàrin àwọn obìnrin, ìdí nìyẹn tíjọba ṣe fi jẹ ìyálọ́jà. Àtẹ̀jáde náà ṣàpèjúwe ìyálọ́jà tuntun gẹ́gẹ́ bí obìnrin tó ti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti okòòwò nípìnlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ gbàgbọ́ pé ìyànsípò rẹ̀ yóò tún mú ìpínlẹ̀ Ọ̀ṣun gòkè àgbà sí i. Gómìnà Adeleke wàá ṣèlérí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ayẹyẹ ìbúra wọlé yóò wáyé fún Olóyè Oyèbọ̀dé láti lè bẹ̀rẹ̀ ìṣàkóso rẹ̀ ní kíákíá. Àmọ́ ṣá o, ìyálọ́jà general tó wà níbẹ̀ tẹ́lẹ̀, Alhaja Asindemade, ṣàlàyé pé ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, non-government organization, tí wọ́n ń pè ní NGO ní ẹgbẹ́ àwọn ìyálọ́jà, nítorí náà kò sí ìjọba tó lè tọwọ́ bọ ìṣàkóso rẹ̀. Ó ní, "Èmi nìyálọ́jà general nípínlẹ̀ Ọ̀ṣun, kò síjọba tó lè yọ mí, kódà sáà wa kò ní àsìkò. NGO ní wá, èmi ni mo sì dá a sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìyálọ́jà tí ẹgbẹ́ PDP ni wọ́n yàn yẹn o, bí wọ́n ṣe ṣe nígbà tí wọ́n dórí àlééfà lọ́dún 2003 tí ẹgbẹ́ wọn gbàjọba nìyẹn," gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.